Alágbòmàrè o tó gbà yìí, nọ́mbà wá alágbòmàrè nígboro, àtọ̀sí ni wọ́n kó ọ̀rẹ́ o, má bẹ̀rù, wá síbí kó wá ṣàlàyé ara rẹ̀ o. Ṣàlàyé alágbòmàrè o tó gbà yìí, nọ́mbà wá alágbòmàrè nígboro, àtọ̀sí ni wọ́n kó ọ̀rẹ́ o, má bẹ̀rù, wá síbí kó wá ṣàlàyé ara rẹ̀ o. Ṣàlàyé alágbòmàrè o tó gbà yìí, nọ́mbà wá alágbòmàrè nígboro, àtọ̀sí ni wọ́n kó ọ̀rẹ́ o, má bẹ̀rù, wá síbí kó wá ṣàlàyé ara rẹ̀ o. Ṣàlàyé alágbòmàrè o. Ṣàlàyé alágbòmàrè o. Nọ́mbà wá alágbòmàrè nígboro, àtọ̀sí ni wọ́n kó ọ̀rẹ́ o, má bẹ̀rù, wá síbí kó wá ṣàlàyé ara rẹ̀ o. Ṣàlàyé màmá àgbàlagbà.
Ẹ dákun, Madam Cass. A mọ̀ sí nǹkan báyìí o. Ah, Madam Cass.
Ṣàlàyé.
Ẹ dákun, bóun ni gbogbo ẹrù tí mò ń wò yóò ṣe ní dá wàhálà alẹ́ rẹ̀? Torí èmi tí mo jóbi gan, wàhálà mo fọ́ sára.
Ṣàlàyé, ẹ má fọ. Ṣé àwọn babes mi, they are correct babes. So ẹ lè ní issue pẹ̀lú wọn, ẹ má worry. Yeah.
Ẹ dákun, kí ló kọ yín?
Caroline lorúkọ mi.
Ẹ dákun, gbogbo kò para ní Caroline.
Torí orúkọ wọn náà ṣe ṣe para yẹn.
Èwo ní pákéjì orí ibú sọ́ọ̀kọlà ni? Kí ló kọ yín?
Sídíkàtù ló kọ.
Nǹkan ń bẹ.
Ṣèmọ́lá ló sì kọlẹ̀ ń hùn olóṣù tó bá kọlẹ̀ ń hùn òkúta rẹ̀ òkúta. Èyí kọ́. Abẹ́ ìrìn orí wọn bí teworo.
Sẹ́ẹ̀sùn ẹ dákun àǹtí, ẹ dákun, kí ló kọ yín?
Arínọlá lorúkọ.
Èmi gan rí pa àárín láyé wa. Àárín láyé wa o. Ẹ superstar àbí kí wọ́n fi sára ẹbí star ni.
Bẹ́ẹ̀ni, àwọn tí ṣe ṣeke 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 búlà.
Ìran ẹ kó mọ búyàn kó gbẹ́nu òsì sọ́hùn. Ẹ dákun àǹtí, kí ó kọ yín?
Àti ló kọ tèmi.
Fàtíbò wa ni kì í ṣe Fátímọ̀ lẹ̀ ń jẹ́ ni, ewé ní ti Fàtí.
Àti ni mò ń jẹ́, mi ò jẹ́ Fàtí.
Fátímọ̀ ní jẹ́ o, yín pàkéjì ni Fátímọ̀ ní jẹ́ o. Mo ti rí bẹ́ẹ̀. Àǹtí, ẹ dákun, turn around.
Ó pọ̀ yẹ́yẹ́.
Ṣé pé ẹ pákéjì gbogbo rẹ̀ sínú ṣòkòtò ni? Madam Kasi, ẹ burú o, ẹ ṣe akọ gbogbo kínní ìjọ. Ẹ dákun, àti Fàtí àti Làtí àti àárín àti kínní, bó o la ṣe fẹ́ ṣe báyìí? Tọ́jà mi ò mọ ya títí iná ò sì ní dúró.
Ṣàlàyé, ẹ gbádùn.
Ẹ gbádùn wa dáadáa, ẹ má worry.
Ẹ lè ní issue, ẹ má worry.
Nǹkan ọmọ ní sùn náà ni, bí ó bá ti sí sùn, ọ̀rẹ́ là á mọ̀ ṣe. Ọ̀rẹ́ là ó mọ̀.
Ọ̀rẹ́ là ó mọ̀ ṣe.
Ọ̀rẹ́ là ó mọ̀.
Ọ̀rẹ́ là ó mọ̀ ṣe.
Ọ̀rẹ́ là ó mọ̀.
Ọ̀rẹ́ là ó mọ̀ ṣe.
Ọ̀rẹ́ là ó mọ̀.
Ọ̀rẹ́ là ó mọ̀ ṣe.
Táyé ò mọ̀ ṣe. Wọ́n kọ́ lọ síbi tí mo jọ mo ìporí ń ta yín. Káàsì oje ọ̀rẹ́ mi. A ti tún lè ṣe dẹ̀yìn. Gbogbo ẹ̀ ti stand by by.
That's good.
Mú wọn lọ nú ilé.
Kódà mo ti bá wọn fílíìtì ẹ̀, gbogbo àwọn ọmọ ọdún wọn gbogbo wọn ò tún.
Dandan ni kò sọ̀rọ̀ ni.
Pé kò ní sọ̀rọ̀, irọ́ ni bó ṣe rí.
Ẹjọ́ pa ọ́ kú sá. Ọ́ sàròjọ́. Ẹ rọra o, àwọn ọmọ ọlá. Dókítà bíi tìbò ǹjẹ́ ò lè dé, ǹjẹ́ ò lè tí ń béèrè dókítà? Ẹ dákun, wọn ò fẹ́ wàhálà o. Ńgbà mọ̀ pé àwọn ọmọ yín ti síkì wá láti ilé, kí ló dé tẹ̀ kó wọn wá? Ṣé rí ara tí mò ń sọ̀rọ̀ o, wọn ò fẹ́ wàhálà o. Tewétegbò làwọn lò láti fi tọ́jú ara wa o. Ọlọ́run sì ń ràn wá lọ́wọ́, agbára egbò wa ká wa o. Wọn ò fẹ́ wàhálà o.
Wọn mọ dókítà rí o.
Ṣàlàyé, ó dà pé ẹ understand nǹkan tí mo ń sọ. Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín gẹ́gẹ́ bí orúkọ yín. Kò sí tó sick nínú àwọn babes mi, they are all alright. Yes, nǹkan tó ṣẹlẹ̀ ni pé láti ibi tá ti wá, ó ní doctor tó máa ṣe check up fún wa every weekend. Ṣó yé yín? So gbàtàdẹ̀ tí wá débẹ̀, á wò pé ká ṣe ní kí doctor yẹn máa wá láti ọ̀hún wá síbí báyìí, kò ní make sense, ó máa wà too expensive for us. Ṣó yé yín? So la ṣe wò pé bí a lè rí doctor àbí nurse kan lérí àyè tó kò lè wá máa ṣe check up fún wa.
Ọ̀rọ̀ yín ti yé mi nísìn, àmọ́ èmi ò ní dókítà, ò ní. Bàbá bá ti da kínní lura ń bí àti méwé àtegbò, bàbá ti pòpọ̀, Ọlọ́run ràn wá lọ́wọ́, agbẹ́rẹ́ ewé àtegbò sì ń ká wa, kò sí wàhálà.
Lóòótọ́ ewé àti egbò bad, but èèyàn tún need medical attention. Yeah.
Madam Cass, mo ti rántí, ó ní arábìnrin kan tí mo mọ́ ń lò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ ǹlẹ́ bọ́dà, ẹ lọ bẹ̀rù. Ó ní obìnrin kan tí mo mọ̀ tí máa ń wá sọ́dọ̀ mi, tí máa ń bá mi ṣe àwọn iṣẹ́ kan, wọ́n máa ń sì gùdù gan. Ó ní ẹ mọ àwọn tí wọ́n ń pè ní kílíníìkì wọn.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ ra àgbo.
Irú èwo ń bẹ̀? Ìtọ̀ ṣúgà ni, àtọ̀sí ni, jẹ̀dí ni, ọ̀pẹ́ yìí ni, èwo lẹ fẹ́?
Àbá fàtọ̀.
Ẹ mo kò fẹ́ ra àgbo tọrùn ọlọ́run wíwọ̀ ni, ọrùn kan máa ń wọ̀ mí ni. Each time tí bá ti jí báyìí, tí bá ti sùn báyìí, ó máa ń wọ̀ mí gan.
Ẹ má bínú, ẹrù wo lẹrù last?
Ah, mo ò rẹrù rárá tí èmi tiẹ̀ tí rẹrù ní yẹ̀yìn ara.
Ẹrẹ̀rù.
Ẹgbà yín ẹ̀ ṣubú lórí ọ̀kadà.
Never.
Ẹrẹ̀rù ẹ̀ mọ́ ni.
Headmaster.
Edward.
Mo ń gbọ́ yín.
Ṣẹ́rí bàtà ẹ ti wú ẹrù tó ju tẹ̀yàn kan lọ. Ó tó kọ́rùn wọ̀ yìí.
Kílíníìkì sáà ń pè kíní kan kílíníìkì, mo ti gbàgbé orúkọ rẹ̀ ni wọ́n ṣe ń bẹ̀. So mo mọ̀ ń pè lẹ́kọ̀ọ̀kan, yóò máa wá ràn mí lọ́wọ́ ń bí.
Ẹ ìyẹn náà bá.
Ṣé o ṣe wo láriwo bú?
Ìyá wa, ẹ má bínú, ẹ dákun, eléyìí jágbára wa lọ ni. Bọ́dẹ́ ni mo fi ẹ lọ bá wọn, àwọn ò fún yín lóògùn tí ń ṣe yín.
Ok. Ẹ káàsán.
Ẹ rẹ o, ẹ pẹ̀lẹ́.
Mo fẹ́ ra oògùn ọrùn wíwọ̀ ni, mo wá ní kí n sọ fún ọ bóyá ẹ bá ní.
Oògùn kíni?
Ọrùn wíwọ̀, ọrùn kan ń wọ̀ mí ni. Each time tí bá ti sùn báyìí, ọrùn yẹn kàn tiẹ̀ ń wọ̀ mí gan ni.
Àgbo kílẹ̀ pè?
Àgbo ọrùn wíwọ̀.
Ọrùn wíwọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun, ṣàlàyé wọ́n ń pè bí.
Torí ẹ̀ ni mo fi ṣàlàyé ara mi mà.
Pé ọrùn ń wọ̀yìn.
Yes ma.
Ee bọ̀dá, ńgbà yín náà gbé 450 sórí tripod tìrín, ẹ wá ní kọ́rùn ò máa wọ̀yìn. Ẹ dákun, iṣẹ́ Elédùmarè ní ẹ mọ̀ jẹ́ ń tù.
Bọ́dà, ẹ dákun, ẹ má lọ dá àwọn ọ̀jọ́ kẹ́ ẹ lọ tọrùn yín bẹ́ẹ̀, àwọn ọ̀jọ́ ní bá yín tó.
Gbẹ́nu sọ̀hún, ẹjọ́ bá tiẹ̀ jẹ́ sá.
So ẹ ní nǹkan tí mo lè lò fún?
Tẹ́wétegbò làwa ń ṣe ń bí. Ọ̀pá ẹ̀yìn, alẹ́, afàtọ̀, ogun jẹ̀dí, àwọn nǹkan kan bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn, òun lèmi mọ́ ń tà ń bí. Kì í ṣe bí tọrùn wíwọ̀ o. Ẹ mọ̀ mí, ẹ ṣeun o, ẹ káàbọ̀. Bó bá jẹ́ bákan náà kẹ́ ẹ padà wá o. Ẹ ṣé o, ẹ ǹlẹ́ o, ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́, ẹ ń ṣẹlẹ́yà, ẹ ṣàkóso lọ dídé lórí sí àmì, ó rẹ̀ burú ni. Ẹ ń ṣe òsì. Ẹ̀hìn, Madam Cass, tó bẹ́ẹ̀ bá fẹ́ obìnrin òun, mo lè bá yín pè.
Bí a kẹ́ bá mi pè. Ìlú tí ò sófin kò sẹ́ṣẹ̀. As you all know, this is a new place. You have to follow by rules and regulations.
Ṣàlàyé alágbòmàrè o tó gbà yìí. Nọ́mbà wá alágbòmàrè nígboro. Àtọ̀sí ni wọ́n kó ọ̀rẹ́ o má bẹ̀rù. Wá síbí kó wá ṣàlàyé ara rẹ̀ o. Ṣàlàyé alágbòmàrè o tó gbà yìí. Nọ́mbà wá alágbòmàrè nígboro. Àtọ̀sí ni wọ́n kó ọ̀rẹ́ o má bẹ̀rù. Wá síbí kó wá ṣàlàyé ara rẹ̀ o. Ṣàlàyé alágbòmàrè o tó gbà yìí. Nọ́mbà wá alágbòmàrè nígboro. Àtọ̀sí ni wọ́n kó ọ̀rẹ́ o má bẹ̀rù. Wá síbí kó wá ṣàlàyé ara rẹ̀ o.